Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gẹ́gẹ́ bí tradition yóò lè ṣe kí n máa ṣe ìtọ́ Yorùbá ní ló ń bá ní ọmọdé ńlá ní àbọ̀ Olúwa yóò ní fújì arábá bí. Mo fàkókò yìí kí ẹ. Àbíkẹ́ Adé Àjọlá Olúwa bèbí. Fún bàbá bí ẹ, agbáwa ṣùkúrà dúpẹ́ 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 dúpẹ́. Àjọlá Olúwa Àbíkẹ́. Òfowórọ̀ láàbí. Ọmọ tàjà lọ kú ní ìyá ọmọ alábà ń bí. Happy birthday to you, Àbíkẹ́, ẹ̀mí aṣọ́kù ẹ̀mí ọ̀la ńlá. Ọ̀pọ̀ pẹ̀lú ìwọ yẹ, ìmọ̀ tó péye, ìmọ̀ ẹ̀kọ́, torí láti kékeré. Ìmọ̀lẹ́ ti kọ́ ọmọ ẹ̀ lọ́ṣọ̀ọ́. Àbíkẹ́ ẹgbẹ́ kò wọ́wọ́ rárá. Ẹ̀mí ẹ̀ kò nínú ọ̀la ńlá o, ọmọ ọba. Gbogbo bí mo ṣe ń ṣe, Ọlọ́run ló gbé mi lọ. Ó máa ń tí mo ń sọ̀rọ̀.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Àbíkẹ́ bẹ́ẹ̀ wà yìí, bẹ́ẹ̀ wà yìí. Àbíkẹ́ bẹ́ẹ̀ wà yìí, bẹ́ẹ̀ wà yìí. Fún bàbá òbí ẹ̀ owó rọ̀lá. Àbíkẹ́ wọlé òwòye owó rọ̀lá. Ọmọ mi Àbíkẹ́ mi wí ní owó rọ̀lá. Fún bàbá òbí ẹ̀ bẹ́ẹ̀ wà yìí. Àbíkẹ́ mi ẹ̀ á kú bẹ́ẹ̀ wà yìí. Àbíkẹ́ mo kí ẹ fún bàbá òbí ẹ̀ owó rọ̀lá. Agbára Olúwa Àbíkẹ́ Adé. Agbára Olúwa Àbíkẹ́ Adé. Òun ìyá oníbúrẹ́dì. Agbára Olúwa Àbíkẹ́ Adé. Òun ni CEO Àjọlá Bread. Fún bàbá òbí ẹ̀ owó rọ̀lá. Àbíkẹ́ bẹ́ẹ̀ wà yìí, bẹ́ẹ̀ wà yìí. Àbíkẹ́ bẹ́ẹ̀ wà yìí, bẹ́ẹ̀ wà yìí. Adébọ̀lá ẹ̀ bẹ́ẹ̀ wà yìí. Àbíkẹ́ Adé, Àbíkẹ́ Adé. Ọmọdé olóyè.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Ọmọ ní ọmọ ní ìgbà ọmọ ní ìlú ẹni. Ọmọ ní ọmọ ní ìgbà ọmọ ní wọlé balẹ̀balẹ̀. Ọmọ ní ọmọ ní ìgbà ọmọ ní ìlú ẹni. Ọmọ ní ọmọ ní ìgbà ọmọ ní wọlé balẹ̀balẹ̀.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.